Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Nílé lóko lẹ́yìn òdì, mo kí wáyé pa ojú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, ààyè ọpẹ́ yọ ṣe lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ àṣẹ̀dá. Ààyè ọpẹ́ á máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun làyè ọpẹ́, òun ló máa fi máa yọ fún èmi àti yín. Owó ni mo mú wá fún wa lọ́jọ́ títí òní wípé kémi àti yín kájọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí àṣejọ máa ń ṣe. Eléyìí gbẹnu tán ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́. Ẹ jẹ́ ká kíyèsí dandan. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ní tùbínùbí. Tó bá jẹ́ bọ́n ṣe ń sọ nìyẹn, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ṣáà máa fún mi ní àtúnṣe ńlé. Ẹ mọ̀ wípé olówe of Yorùbá land ni èmi ń tèmi. Kọ́lọ́run kó ṣe dáadáa fún èmi àti yín pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀tún lósì gbàásgbó. Ẹ gbọ́, ṣé pé àwọlẹ̀ tóun ló ń jọmọ káàárọ̀ oòjíire? Èmi máa ń tẹnumọ́ láti ilẹ̀ múlẹ̀ pé àwọlẹ̀ tó òjíire, abínibí, abínibí òun ló ń ṣe oníkàlùkù wa, nǹkan tí ó ti wà lára wa. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ wípé èéfín nìwà, kò sí bá ṣe lè bó sára tó, tó bá yá ó máa rúyọ. Ìgbà míì dẹ̀ rèé, téèyàn bá débì kan, ó máa lò wá oníwà. Ẹ jẹ́ kí n fira mi ṣe àpẹẹrẹ. Tó bá lọ sọ́fíìsì ńsìn, tó lọ ṣiṣẹ́, tó mọ̀ wípé 70% nínú ẹ̀, ìwà oníwà ló máa máa lò. Ìwà oníwà ló máa máa lò, torí ó lè jẹ́ pé ó gbóná bí ata nílé, nínú ẹbí, bó ó ti mọ̀ wípé ọ̀nà ọ̀fun lọ̀nà ọ̀run. Tó bá wá débi iṣẹ́, wá wá ṣe ọmọ tútù, wá wá ṣe ọmọlúwàbí níbẹ̀. Wọ́n tí àwọn tó bá wà níbi iṣẹ́, bóyá tán bá wá mọ̀ ẹ́, tí kan nínú wọn bẹ̀rẹ̀ sí ní mọ̀ ẹ́ díẹ̀díẹ̀, tẹ́ wá jọ súnmọ́ra yín, òun lè máa wá ríra yín tó ẹ pé, ah, ẹni bó ṣe rí nílé kọ́ ló ṣe rí níbi iṣẹ́ o. Bí gbogbo wa bá ṣe wà nìyẹn, àfi kí Elédùmarè kó tún wá ṣe. Àṣírí tó wá tú nínú èyí tá a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ nǹkan tí bàbá wa Oríyọmí Hamzat tó sọ, ká tó wá gbọ́ àṣírí tó tú lẹ́nu ọlọ́rọ̀ gangan gangan. Ẹ máa bá mi ká lọ. Let's go there.
Wọ́n mọ̀ ní Gumi wá Ìbàdàn lóòótọ́.
Ìgbòho àbí Ìbàdàn?
Wọ́n láwọn rí pẹ̀lú barrister, wọ́n sànà wá Ìbàdàn nínú.
Barrister ta ni?
Barrister tani náà ni.
Ẹ jẹ́ yẹn tẹ̀sán barrister yẹn.
Kí ni Gumi wá Ìbàdàn tí ẹ wá kẹ́mi òkè tẹ̀bí Sáàdì wọ́n ní Gumi ọmọ wọ̀ Gumi lẹ́rìí yẹn náà, Sáàdì wọ́n ní ọmọ Wọ́n ṣe program náà ni.
Ta ló ṣe program lánàá? No, ó ní ẹni ibẹ̀ cover rẹ̀, ta ló ṣe program lánàá?
Èwo ni bẹ́ẹ̀ cover rẹ̀ ṣé òyìnbọn bẹ́ẹ̀ náà?
Oh, So we are going to.
I saw Gumi on this station yesterday. You don't even say yesterday.
Oh, okay, it's a religious program.
Gumi is still there now.
Ó nìyẹn lóòótọ́. Oh, mo kàn rò bóyá bó ṣe wá sí Ìgbòho ń gbà yẹn, religious program.
Yeah, sẹ́ni tó ṣẹlẹ̀ ń bẹ̀rẹ̀ ni.
Religious program lélẹ̀.
Mo lè analyse program yẹn fún wa.
Oh, okay, no problem.
Ṣé ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ mi. Program yẹn, ó ní program àwọn ulama, àwọn Ulamas,
Ulamas. Oh, okay.
àwọn aṣáájú ẹ̀sìn ní gbogbo Nàìjíríà láti jíròrò lórí ètò ààbò, pé kí ló ń fà á, báwo ni wọ́n ṣe lọ mọ́ ẹ̀sìn, ṣé ẹ̀sìn Islam tá a mọ̀ sí religion of peace, kí ló dé tó yẹ pé tí wọ́n bá mú àwọn tí ń pààyàn, àwọn tí ń dá wàhálà lẹ̀, tí wọ́n bá porúkọ wọn, wọ́n ń porúkọ Islam mọ́ wọn lára tí wọ́n tẹ̀lé.
Oh, mi lọ́rọ̀ sọ ṣùgbọ́n wà sensitive ni.
Ẹ sọ̀rọ̀.
Ah, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀.
Ọ̀rọ̀ bẹ́nu mi bí.
Ó wà tó pọ̀ pọ̀ tẹ́ ẹ jẹ́ ká.
Ẹ lọ bí ọmọ.
Ẹ ó better, ó better, ó better, ó better, ó better.
Ṣe ká máa.
Ẹ jọ, ta ló ẹ̀ di ibi tí wọ́n wà lánàá?
Àwa mùsùlùmí.
Irọ́, mo rò báwa. Ta ló jókòó wọn àti tó jẹ́ bíi.
Ẹ ń fi ẹnu àbùkù kun ẹ̀sìn wa.
No.
Ẹ mọ̀ gbọ́, ah, ẹ jẹ́ n gúnlẹ̀. Ẹ ń fi ẹnu àbùkù kun ẹ̀sìn wa. Gbogbo ìgbà wọn bá sì sọ ìlànà rí ọ ń bẹ̀. Sẹ́sìn wa ló ń sojú ní àbára rẹ̀?
Ìtẹ́ pé wá sí nìyẹn.
Ṣé àwọn tó ń bá sọ̀rọ̀ bó wọn ṣe jẹ́? Ẹ jẹ́ kálukú ọ̀sọ́ bó ló ṣe kẹ̀sìn, bó ló ṣe kan security máa bọ̀ wàá dá wa lóhùn àwọn ìbéèrè wa ní tí gbogbo wọn péjọ sínú lánàá. Wọ́n wá pé gbogbo àwọn tó kàn tán jẹ́ mùsùlùmí, àwọn tó ti dá sétò ààbò rí, àwọn tí wọ́n ti fẹ̀sùn kàn rí pé wọ́n mọ̀ nípa àwọn Boko Haram ní, àwọn bandit ní, àwọn tí wọ́n máa ń rán sí àwọn tí wọ́n bá gbé nǹkan kan ní. Ẹ jẹ́ àjọsọ. So tá a bá wá sọ báwọn, kí wàá ní ọ̀nà àbáyọ tá a mọ̀ wípé Nàìjíríà á fi bọ́ lọ́wọ́ ṣòro ètò ààbò yìí?
The way forward.
Yorùbá ló lè láàfin nǹkan sọ. Ẹ jẹ́ ń gbọ́ ọ̀rọ̀ Gumi níbi interview tẹ́ ṣe fún àwa, ṣe interview fún Gumi.
Ó ṣe pé bẹ́ẹ̀ ṣe explain yìí, kò sí nǹkan tó bá dínú pé kó wá bọ́ ṣé rí. Mo máa ń wo kíní kan pé ó dà pé Distinction tó sharp gan wà láàrin the Muslims here and the Muslims in the north. Àwọn ń relate bí gan o.
Bẹ́ẹ̀ni.
À ń relate gan o. Àwọn ẹ̀rù rántí ọ̀rọ̀ tí pásítọ̀ sọ ń bí pé ẹ mọ̀jẹ̀jẹ̀ lé ajẹ́ kínní kan lọ dẹ́jẹ́ wọn padà. Ẹ wo báwa ṣe máa ṣe ń bì.
Gbogbo tí mo fẹ́ gbà wọlé nǹkan, ẹ má sọ̀rọ̀ lọ.
You understand me? But tí bẹ́ẹ̀ yẹn, àwọn kì í ṣe bẹ́ẹ̀ o. Èmi kàn wò pé ẹlòmíì wà, yóò wọ agbádá ṣẹ́gẹ́ tẹ̀sìn, yóò dẹ̀ fi agbádá confirmation lọ, àwọn tó dẹ̀ fighter gan ni. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ já wo ìpadàbọ̀ Àbíjà tàbí àbí báwo ni wọ́n ṣe, ẹ jẹ́ káwọn bó ṣe máa rí.
Ọba Àgùn, there are different school of thoughts lórí matter tí wọ́n pe ìpàdé tí wọ́n pè yẹ. Àwọn school of thought kan wà tí wọ́n line up pẹ̀lú Islamic tí wọ́n practice ní South West ń bí ní north. Now, àwọn kan wà jẹ́ pé they belong to the liberal one tí wọ́n bá wọn sọ̀rọ̀. I love them, they are my friend. Wọ́n wà teachable and we relate friendly táwọn oníbí yìí o.
Weak nature. Ọpọlọ gbogbo wọn, ọpọlọ ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn ló wà lọ́pọlọ wọn. Ọ̀ǹtí tí gbogbo wa bá tó dẹtí sí ẹlẹ́sìnmẹ̀sìn, ẹlẹ́yàmẹ̀yà látọ̀rọ̀ ojútùú Nàìjíríà.
Ẹ fojú eléyìí gan wò pé àwọn leaders wa tẹ̀ the so called leaders, because I don't know, tá a bá rí quality of leadership lára èèyàn tá a dẹ̀ ń pè ní leader, ó yẹ ká lo the so called leader. Àwọn the so called leaders yìí, ṣé ẹ̀yin ò rí pé fighting for political
relevance.
Relevance is more paramount to them
Ó mú láyà
Ó ní self-centered.
than our security and some other things.
Bẹ́ẹ̀ ni, correct, sir. But kí ni kan mo kàn fẹ́ sọ, mo sọ ìfẹ́ mi ṣẹ́rí sir, ẹ jẹ́ sọ̀rọ̀ kan fún yín.
Ẹ sọ.
Mo sọ ní ìjẹta, dandan kọ́ lè fi gbé pọ̀ o.
You could be dismembered.
Lọ́sí dandan lè fi gbé pọ̀ o. Àwọn ọmọ kan náà fẹ́ra wọn, nígbà wọn fẹ́ra wọn tán ní ìdá alẹ́ ẹjọ́ ètò ẹ̀kan bára wọn ṣe pọ̀ ní ọba rí pọkàn ò lè ṣe ṣẹ́tíkẹ́tẹ̀ bí wọ́n bá sọ fún obìnrin yẹn pé ó mọ̀ gbàdúrà náà ni o.
Kò sí tọ́lọ́run ò lè ṣe.
Kò sí tọ́lọ́run ò lè ṣe.
Kò sí Kò yẹ kó dàrú, kò sí.
Àwọn obìnrin yẹn da marriage yẹn wúlá rẹ̀. Nísì ni pé the marriage was based on falsehood. Ẹ̀tàn ni marriage yẹn, foundation ẹ̀tàn ni, wọ́n dẹ̀ lè continue ní ẹ̀tàn. Nigerian foundation, amalgamation of 1914, ẹ̀tàn ni, deception, fraudulent. Mo dẹ̀ sọ pé marriages mẹ́ta ló wà. Compromise, ẹ̀yin náà sọ lánàá o. Èkejì ní difficult marriage, dangerous marriage kì í ta ní lọ́wọ́ yìí. Ẹ ń bá fẹ́ lọ ẹ̀ka ní dangerous náà negotiable. Ó wà ní kìnìún after 100 years we can negotiate our lives. We can negotiate. Tá a bá lè ṣe government of unity, let's go for a referendum. Kí ló dé? Whoever wants to go, ká ṣe referendum. Tá a bá ṣe restructuring, tá a bá lè ṣe restructuring, let's go for a referendum.
Restructuring náà ni, òun náà ni.
Kó ká kú pali pali ẹ̀ lọ.
To your tent.
To your tent, O Israel.
Mo rò pé gbogbo wa là ń gbọ́ nǹkan tí bàbá wa Oríyọmí Hamzat ń sọ. A gbọ́ conversation àwọn àti àwọn tó wà ńbẹ̀. Now, ṣé irú eléyìí, a mọ̀ wípé hàn pọ̀ irú èèyàn bíi Dr. Oríyọmí Hamzat kò pọ̀ láwùjọ. Possibility wà tírú àwọn eléyìí gan tán bá débẹ̀ gan, bóyá nǹkan tá à ń fẹ́ gan, bóyá ó lè tètè, Ọlọ́run lè wá ṣe bí èèyàn kan lọ́lọ́run máa lò fún wa, èèyàn kan ní Ọlọ́run ló máa lò fún wa. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú, ká tún gbọ́ nǹkan tán sọ.
Ní
Bọ̀ nígbà tá a fi dìbò igbákejì ààrẹ, ọlá ààrẹ ó di economy kankan mú, ó lọ́wọ́ mójútó security.
Wúù, níbi tí mo fẹ́ lọ lé lórí nù láàárọ̀ yìí, wọ́n ti rán wọn lọ lálẹ́ àná nígbà tí bàbá ń lọ South Africa. Wọ́n ní pé kí vice wọ́n ní kí ẹ máa gbọ́ àní wọ́n ní kí Shettima máa lọ Kébí.
Ṣé wọ́n fi kà wọ́n náà pé wọ́n
Ẹ get mi?
Afẹ́fẹ́.
Wọ́n pe Minister of Defence pé kó lọ. Wọ́n ní kí Shettima, my vice president, go to Kebbi State. Bàbá ó nítumọ̀ o, ó lóyún gan o, ó lóyún gan o, ó lóyún o. Ibi tó ti lóyún ni ẹ mú statement kan bọ̀ mí ìjẹ́ palẹ̀ statement yẹn pé ṣé bí wọ́n fi ẹ̀sùn kan àwọn náà.
Èmi ò sọ o.
Ṣé ẹ gẹ́gẹ́ sí wọ́n ti fẹ̀sùn kan wọ́n rí o náà. Nǹkan tẹ̀mí sọ ni pé tẹ́fi ní kí Shettima máa lọ Kebbi State, ọ̀rọ̀ yẹn lóyún gan o, láti fún mínísítà kí ṣe Màtáwálé o. Odidi vice president wọ́n gbé lọ pé kó máa lọ Kebbi State.
Ṣé ẹ mọ̀ wípé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Kò ń ṣe wípé wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹni yìí ti jẹ́ olólùfẹ́ ará ìlú, a dẹ̀ ti ń gbọ́ àwọn nǹkan tó ń sọ. Mo fi Elédùmarè búra, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan torí ẹ̀ náà ṣe fi ìrìn àjò yìí sílẹ̀. Tájọ máa ń ṣe meeting wípé kí ni wọ́n máa ń gbé wá.
Wípé à ẹ̀yin people yìí, tí a bá léèyàn nínú ilé, kíní yìí kò tiẹ̀ lè ṣeé ṣe ni. Tí a bá léèyàn nínú ilé, ó dàbí irú èyí tá a lọ ṣe ní London níbí báyìí. Tó bá jẹ́ wípé a léèyàn nínú ilé ni, kò ń ṣe orí afẹ́fẹ́ nìkan ló máa ti gbọ́, á tún bá wa gbé jáde ní House of Assembly. Bó a léèyàn nínú ilé, wọ́n sọ wípé èèyàn kan ń ṣe olóṣèlú. Àwọn tí wọ́n bá wa gbé àwọn ìgbésẹ̀ kan bí ọdún 2 mẹ́ta sẹ́yìn, tí ó jẹ́ wípé a dé ọ̀dọ̀ àwọn alágbára kan, ṣebí lára àwọn olóṣèlú kan ló bá wa rìnrìn yẹn, ṣebí láwọn olóṣèlú kan ló bá wa rìnrìn yẹn. Gbogbo ẹni ni mo fi ń sọ fún yín yìí, at the end of the day, owó ni ò tó, owó òun ni ò tó láti gbé ìgbésẹ̀ tó nípọn, final ìgbésẹ̀ tó yẹ kán gbé. Òun ni ọ̀rọ̀ yẹn ló fi mẹ́hẹ. Kíní yẹn wọ́n pending ẹ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí ni, lórí ọ̀rọ̀ movement Yorùbá Nation yìí náà ni. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká gbọ́n sọ sí again.
Ó ní láti ìjọba ní láti investigate àwọn tí wọ́n lọ, tí wọ́n gbé Gumi wá sílẹ̀ Yorùbá o. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o, ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Àwọn alùsùnà kan bẹ tí wọ́n dá o, ṣùgbọ́n àwọn alùsùnà eléyìí tí wọ́n gbé Gumi wá, àwọn eléyìí, àwọn Boko Haram gbòòrò làwọn eléyìí o. Wọ́n ní connection pẹ̀lú Boko Haram nínú gbó o. Àwọn bandits gbòòrò làwọn eléyìí o. Wọ́n ní connection pẹ̀lú bandits nínú gbó o. Ìjọba gbọ́dọ̀ gbégbèsè tó lákọ lórí wọn o. Àmọ́ tí Gumi tó lọ sí Saudi, tí Saudi dá padà. Gumi lọ sí Saudi, Saudi làwọn ò fẹ́ rí, torí pé wọ́n mọ̀ pé bandit ni, terrorist ni, pé ó ń fún àwọn, ó wà nínú àwọn tí ń fún àwọn terrorist lọ́wọ́. Gbogbo orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè ládùúgbò tí Gumi lọ, wọ́n lé yàn. Ó lọ Saudi, wọ́n lé kó mbẹ́. Lẹ́yìn kan sì tẹ̀wọ́ gbà ilẹ̀ Yorùbá. Ṣé ẹ sí èrè ni? Ẹni tó wọ Saudi tí Saudi dá padà pé àwọn ò fẹ́ rí lu àwọn, ẹ̀yin wèrè kan sì tẹ̀wọ́ gbà nílẹ̀ Yorùbá pé kọ́ máa bọ̀, kọ́ máa ṣe mítìn pẹ̀lú yín. Ṣé ẹ sí èrè ni?
Not allow Trump kill my relatives in the forest. The terrorists are our children. We must protect them. That is the problem we have in this country.
Mo rò pé gbogbo wa la gbọ́ nǹkan tí wọ́n sọ. Ẹ má jẹ́ kémi wá sọ̀rọ̀ púpọ̀ jù. Àṣírí tó wá tú láti ẹnu ọlọ́rọ̀ kẹ́ wá gbọ́. Ẹ má tí jẹ́ kémi ṣàlàyé púpọ̀. Ẹ jẹ́ ká sáré gbọ́ láti ẹnu ìyá wa tí ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀ sí gangan. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ti rí fídíò yìí, màá gbé fídíò yẹn wá lẹ́yìn eléyìí. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ nǹkan tí ìyá wa sọ.
Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Mo kí gbogbo ilé aláyọ̀ yìí o. Mo kí ẹ̀yin ìyá àti bàbá mi. Ẹ kú ọ̀rọ̀ ìlú. Nǹkan tá à ń tò kò ní rọ́ ní agbára ti Ọlọ́run. Ojú ò ní tì yín o. Èní ní 23rd of November 2025. Orúkọ tèmi á máa jẹ́ Hajia Queen Ara. Bí ẹ ṣe mọ̀ mí lórí mídíà tí mo jẹ́ ìkan nínú àwọn Yorùbá World Media, tí mo dẹ̀ jẹ́ ìkan nínú àwọn Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá náà, YNFF kò gbẹ́yìn o. Bẹ́ẹ̀ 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 lọ nínú ẹgbẹ́ another méjì tó yẹ pé ẹgbẹ́ aládùúrà multifaiths, bẹ́ẹ̀ ni ìkan nínú wọn náà ni mo jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn world media, ìyẹn wọn ni máa kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí ńgbà tí wọ́n rí ọ̀rọ̀ yìí ní èní ọjọ́ Sunday, mo kúkú ti wà lásàlátù. Nígbà tí mo máa ṣe tán ni mo rí oríṣiríṣi lórí fóònù mi lọ́tùn lósì níwájú. Mo rí ti bàbá wa olóyè Ìgbòho náà, mo pè wọ́n, ṣùgbọ́n ká má bọ́ òpó lọ sílé olóró. Ọ̀rọ̀ yìí pọ̀, mi ì dẹ̀ fẹ́ gbà wá ní àsìkò tó pọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé àwọn èèyàn kì í rí ibi tí èèyàn bá ti ṣe dáadáa, ibi tó bá kù díẹ̀ káàtó ni a máa ń rí. Ẹ jẹ́ kí n mú yín wá sí memory lane. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí o, láti 2020, 2019 ní ti join Yorùbá Nation, tá a dẹ̀ ti ṣe gudugudu méje yàyà mẹ́fà láti YNFF ní Yorùbá World Media ní Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú YNFF, wọ́n ṣe kí ni? Wọ́n ti rán mi lọ sí Italy tí mo lọ. Mo lọ sí South Africa, báwa tá a kọ́ wọn ní bọ́ọ̀lù lọ sí South Africa náà níjọ́sí. Bẹ́ẹ̀ ni mo ti lọ ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lọ sí US láti lọ ṣe rally ní UN. Bẹ́ẹ̀ ni mo ti lọ sí Germany, Japan before Germany, nítorí Yorùbá World Media, nítorí Yorùbá Nation. Bẹ́ẹ̀ náà ni mo tún lọ sí Germany ká tó wá tẹ̀lé Olóyè Ìgbòho lọ sí Germany fún ọjọ́ ìbí wọn. Lẹ́yìn ìgbà tá a ṣe tán ní UK, a tún gbabẹ̀ lọ láti lọ ṣe àyẹ́sí wọn. Ní 2023, fọ́dún 4 tí a fi dúró sínú ilé láti 2019 di 2023 tá a jáde lọ gbàrà tí a rí àyè láti jáde, níbo ni mo tún kọ́kọ́ lọ? Ilẹ̀ Yorùbá ni, tá a lọ ṣe àṣà àti ìṣe fún ilẹ̀ Yorùbá fún gbogbo eight states. Èmi kan náà yìí ni mo coordinate o, pẹ̀lú ọ̀rẹ́ mi Mọ́mí Ọláoyè. For one week la fi wà ní ìlú Ìbàdàn tá a ṣe gudugudu méje yàyà mẹ́fà, tó fi jẹ́ pé odindi hòtẹ́ẹ̀lì tá a gbà, ànáwó ànára, tá a ṣe iṣẹ́ takuntakun. Gbogbo ibi tó bá dé, àwọn tó bá mọ̀ wọ́n á máa jẹ́rìí sí i. Lẹ́yìn náà la ti ṣe oríṣiríṣi nínú Ìfẹ́lódùn náà tí a ti rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Níjọ́ tí mo ti dé ìlú òyìnbó for 35 years, mi ò lo ọ̀sẹ̀ 7, ọ̀sẹ̀ 6 sí ọ̀sẹ̀ 7, mi ò lórí. Mo lò ó nítorí Yorùbá Nation. Mo lò ó nítorí Yorùbá Nation tí mo fi ń tá a fi ń wọ́ òde káàkiri. Free Olóyè Ìgbòho, kó gbẹ́sẹ̀ kúrò lórí nǹkan ọ̀ní ẹ̀, kó ṣe gbá kó ṣàwò, káàkiri káàkiri là ń ṣe. Ṣé àwa da gbogbo iṣẹ́ wọ̀nyí nù la máa wá sọ wípé a ṣe mọ́? Yorùbá Nation is in my own blood. Bẹ́ẹ̀ náà lọ́wọ́n sisters mi yẹn náà. Tá a bá ń sùn, tá a bá ń jí, tá a bá ń jẹun, Yorùbá Nation ni. Kò sẹ́ni tó pè wá wá sí Yorùbá Nation. A dẹ̀ kọ application wá sí Yorùbá Nation. Kò wá ní dàbí pé àwa sọ wípé wá sú wa fẹ́ kúrò, tí a máa wá sọ wípé kò síbi tá a dẹ̀ fẹ́ yà sí àfọ̀dọ́ olóṣèlú. Oríyọmí Hamzat, èèyàn wa pàtàkì pàtàkì ni kó tóó di Ọ̀yọ́ ń pè ọ́. Wọ́n dẹ̀ wá bá mi ṣe òkú bàbá bí ẹ ṣe ti rí àwọn tó bá rí níjọ́ tó máa sìnkú. Mi ò tí ì délé Oríyọmí dèlú, wọ́n dèlú ìlú Ẹ̀gbá, wọ́n tún máa ṣèjọ́ mẹ́jọ náà, wọ́n tún débẹ̀. Láàárín yẹn náà lọ́ tún máa pè mí. Wọ́n náwó, wọ́n nára, wọ́n kọ́ àwọn èrò wá. Ṣé tí n bá wá sọ wípé mo wá ń lọ sí Ìbàdàn, tá a ní nǹkan ṣe nìbàdàn láwa mẹ́tẹ̀ẹ̀ta tá a wà nílé, ṣé ká máa sọ pé a ní lè yọ̀dọ̀ wọn láti kí wọn lẹ́nu tó bá fìfẹ́ hàn yàn, tó jẹ́ pé tó bá wá síbí, àjọ ń wà papọ̀, tó bá wá sí UK, àjọ ń wà papọ̀ ni. Tá a bá dẹ̀ lọ sílùú Nàìjà náà, kò sí kó má yọjú sí wa. Gbogbo ibi tá a bá wà ló máa ń dé. A yọjú sí wọn, a lọ kí wọn. Wọ́n ń ṣe ayẹyẹ Ọ̀yọ́ ń pè mí níwájú ọ́fíìsì wọn ni. Oríyọmí Hamzat ò rán wa níṣẹ́ pé ká bá òun polongo nǹkan kan. Kódà níwájú Ọlọ́run àti ilẹ̀ tá a máa wọ̀ sùn, kò sọnú ẹgbẹ́ òṣèlú kankan tó wà fún wa. Ṣùgbọ́n a kàn fi ṣe é bí olólùfẹ́, àti pé a mọ̀ wípé Oríyọmí Hamzat náà, nǹkan tó gbé dání Bíi freedom fighter ni. Ó ní bóun ṣe ń ṣe tiẹ̀ ni. Nǹkan tó jẹ́ káà náà fi jẹ́ coordinator ẹ̀ ní UK ń bí báyìí nìyẹn. Tọ́rẹ̀ mi jẹ́ tọ́rẹ̀ mi, ọ̀rẹ́ mi Ọláoyè dẹ̀ jẹ́ ti diaspora, tí mọ̀mí Kentus jẹ́ ti Manchester, tá a fi ń tẹ̀lé ọmọkùnrin náà káàkiri. A sọ nǹkan tá a máa sọ. Ẹ rí i pé nínú fídíò yẹn, Oríyọmí Hamzat ò sọ kálímọ̀ kan. Ọlọ́run ẹlẹ́dàá àti gbogbo ẹlẹ́dàá ọmọ Yorùbá àti gbogbo àwọn tí wọ́n ti kú sínú ìrìn àjò yìí mọ̀ wípé a fi ṣiṣẹ́ ṣe, àdẹ̀gbà tọ́rọ́, àgbà kọ́bọ̀ lọ́wọ́ Oríyọmí Hamzat láti ṣe fídíò yìí. Olóyè Ìgbòho ẹni ẹlẹ́ni kò dẹ̀ mọ̀ sí rárá wípé a tiẹ̀ lọ síbẹ̀ at all until èní jọ Sunday èní ni olóyè Ìgbòho tó mọ̀ wípé a lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat, because a jábọ̀ fún, kò rán wa níbẹ̀, kò rán wa níbẹ̀. A jábọ̀ fún olóyè Ìgbòho pa lọ síbẹ̀, a sọ̀rọ̀ débẹ̀ rárá, tó fi wá jẹ́ wípé wọ́n wá ń sọ wípé olóyè Ìgbòho ló rán wa ń ṣẹ́. Ah, èèyàn ọmọ Yorùbá, ẹ máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kí Ọlọ́run ẹlẹ́dàá kó dáríjì gbogbo wa. Ẹ̀ṣẹ̀ kọ̀rọ̀, ẹ̀ṣẹ̀ gbangba, kọ́lọ́run kó dáríjì wá pẹ̀lú bí a ṣe máa ń sọ̀rọ̀, nǹkan tójú wa tó àti nǹkan tójú wo ò tó. Nǹkan tó ń sọ nípa Yorùbá leléyìí. Kí Ọlọ́run ẹlẹ́dàá kó ṣàánú wa, kó já débi tá à ń lọ. Ká má fọ̀rọ̀ sílẹ̀ lọ sílé olóko. Anyway, mo fi àsìkò yìí, èmi náà fi bẹ ẹgbẹ́ Ìfẹ́lódùn, torí mo rí pé ó dùn yín. Àwọn media, àwọn Yorùbá World Media, ó yé wọn dáadáa, torí wọ́n mọ̀ pé media game ló ń ṣẹlẹ̀ yìí. Tó bá yá, ẹ̀yin náà máa rí i, because fídíò yìí, October ló ti ṣẹlẹ̀ kó tó wá jáde léléyìí, nígbà tí nǹkan kan ṣẹlẹ̀ nínú Yorùbá World Media. Ọ̀wọ́n karambání ẹ̀dá kan, mẹ́rin ni wọ́n ní Yorùbá World Media. Tó bá yẹ, ẹ̀ máa mọ̀ òun lọ ṣiṣẹ́ kíṣẹ́ yìí. Àwọn nìyẹn o, Ọlọ́run ọba nìyẹn. Ibi tí mò ń lọ kọ́ yẹn. Mo fi àsìkò yìí, mo fi bẹ gbogbo ilé Ìfẹ́lódùn, torí mo rí pé kò yé yín dáadáa, ṣùgbọ́n yé àwọn world media. Bẹ́ẹ̀ ló yé àwọn míì tí mo wà nínú group wọn nìyẹn, but kò yé ẹgbẹ́ Ìfẹ́lódùn, àti pé nǹkan tí a gbé dání, àti pé ẹgbẹ́ olóyè ni. Ẹ má bínú, àwọn òkò yín lọ sọ́dọ̀ olóṣèlú o. Ẹ rí pé kì í ṣàwa la post ẹ̀ síbẹ̀ o. Ẹ má bínú nítorí tọlọ́run ọba. Ẹ fi Ọlọ́run yá lára wa kí àwọn aráalé fi ṣe investigation lórí ọ̀rọ̀ yìí. Irọ́ tó máa jọ tẹni tó máa jọ wá, Ọlọ́run ò ní pamọ́ gbogbo wa o.
Gbogbo wa la gbọ́ àlàyé tí ìyá wa tó ń ṣe. Ẹnu lè gbé wa, nobody above mistake. Nínú fídíò tí màá gbé wá nígbẹ̀yìn yìí, ẹni tán jọ lọ tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ó ní àwa ò kì í ṣe olóṣèlú bọ̀, ìfẹ́ tí wọ́n ní sóríyọmí Hamzat, gẹ́gẹ́ bí àwa náà dẹ̀ ṣe ń sọ wípé bọ́n ṣe ń bàbò jẹ́, bọ́n ṣe ń dàbò rú, ẹ mójútó ìbò yín, ẹ mójútó ìbò yín. Ìyẹn ò ń ṣe wípé bóyá wọ́n ti darapọ̀ mọ́ olóṣèlú tàbọ́n lọ tà wá fún olóṣèlú. Ẹni yìí ó ń ná owó, ó ń ná ara, ó ń ná ìlàágùn láti lè jẹ́ káwọn náà nípa kí ìran wọn kó kúrò ní oko ẹrú. Ní àkótán, kí wá tó lọ gbé fídíò ìgbẹ̀yìn yìí náà wà ní wípé, ṣe rí àwa ọmọ Yorùbá, ẹ rí i pé àwọn Haúsá ò jẹ́ ká gbádùn, kí ló dé, why? Ìgbò ò jẹ́ ká gbádùn, kí ló dé, why? Fúlàní ò jẹ́ ká gbádùn, kí ló dé, why now, why tó fi rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ náà ni Yorùbá World Media Organization, lọ́tùn lósì ni. Tọmọdé ò bá jáde, àgbàlagbà á jáde. Kí ló fà á? Torí wípé òtítọ́ la gbé sọ́wọ́. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń jáde yẹn, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ̀yin náà ẹ lo làákàyè. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni mo sọ, 99.9 wọn. Viewers orí YouTube ó ti lọlẹ̀. Oníkálukú ló fẹ́ boost YouTube ẹ̀ àti nǹkan tí oníkálukú, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó oníkálukú máa jẹ, òun ló ń wá. A mọ̀ wípé àárí ṣe làríkà, àríkà ni bàbá àrègùn. Ibi tí èèyàn bá ti ń jẹ, ibi tí èèyàn bá ti ń ṣe ló ti máa ń jẹ.
Bọ̀ àwọn nǹkan míì tó yẹ ká parí nínú ilé, ká parí ẹ̀. Nǹkan tó ń ṣe èmi, kí n sọ. Tí n bá dẹ̀ mọ̀ wípé nǹkan yẹn ò lè tán nínú mi, màá dẹ̀ yẹra fún onítọ̀hún. Lẹ́yìn ìgbà tá a bá wá gbé wá sí ojú ayélujára, ẹ̀yin ìyá mi, ṣé ọ̀rọ̀ tó bá yẹ ká parí nínú ilé, ṣé ta la máa ń gbé wá ni? Ṣé ta bá wà nínú ìrìn àjò yìí, ṣé a ní ṣẹra wa? Ṣọ́kọ àtìyàwó ṣàn kì í ṣẹra wọn? Ọmọ àtìyá, ṣé wọn kì í ṣẹra wọn? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń ṣe nǹkan yìí, mo tún repeat ẹ̀, èmi nígbàgbọ́ wípé YouTube tó dá wàhálà lẹ̀ sí orí YouTube, àwọn company YouTube náà jẹ́ kí many videos, bóyá 80% videos kò lọ mọ́ nsìn. Ẹni tó bá ní 100% tó jẹ́ wípé orí owó YouTube ló ti wá fi ń jẹun, tó fi ń mu, tó fi ń ṣe kára, èmi ò blame èèyàn o. Ibi téèyàn bá ti ṣe lèèyàn máa ti jẹ o. Bọ̀ má ti torí pé bóyá o fẹ́ gbé èèyàn kan ṣubú, látòrí pé káwọn èèyàn lè wá wò ẹ́, káwọn èèyàn lè wá gbọ́ yín, kó wá lo irú ààyè yẹn láti lè sọ wípé irọ́, tán bá bá mi sọ mi ò ní gbọ́, tán bá bá mi sọ mi ò ní gbà, à ń láti bọ́ta ni à ń láti ṣe. A bá ṣe é fún bí oṣù 3, oṣù 6 gan, àìmọye jíjáde, àìmọye wàhálà tí world media tó ti face, mélòó mélòó la fẹ́ kà? Tó bá yá, tán bá sọ, máa ní à láti gbà wo nìyẹn, ìyẹn ti kọjá, ìmíì ló ń ṣẹlẹ̀. Bọ́rọ̀ ilé ayé bó ṣe rí nìyẹn. Nobody knows tomorrow. Mo gbà, mo ṣe ní ìwúre kí Elédùmarè kó tọ́ wa sọ́nà, ká má tẹnu gbó bí ọwọ̀. Nobody is perfect. Hmm? Nobody is perfect. Nobody is perfect. O lè tẹ̀ mí mọ́lẹ̀ lénìí, ó lè jẹ́ èmi ni máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀ lọ́la. Bí ọ̀rọ̀ ilé ayé bó ṣe rí nìyẹn. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé àkóbójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá wa fílẹ̀ nínú comment section. Ojú wo lẹ fi wò, báwo lẹ ṣe rí sí Àjíà? Wọn kì í ṣe olóṣèlú, owó wọn lọ́nà sórí ìrìn àjò yìí. Ẹ ṣé gan ni. God bless you. One love. Bye for now.
Wá gba káàdì, ẹ dúró kọ́kàbọ̀ yín ni o. Tẹ́ ẹ bá ti ń kà á tán, kẹ́ ẹ tún máa ṣe kí ni, kẹ́ ẹ máa yà á. Tẹ́ ẹ bá ti kàbọ̀, ẹ má kúrò ní àpótí yín o. Ẹ gbọ́ àbẹ́ ẹ̀fọ́ òun.
Àgbọ́yé.
Kẹ́ ẹ wá dúró dè báyìí. Bó bá kàlá aago 2 òru, ẹ̀tọ́ náà kẹ́ ẹ jọ wà níbẹ̀.
Àríkí sẹ́kì bá sẹ́kì ní kò rí ara rẹ̀ ló ṣẹlẹ̀ o. Orí ọdún
Wọ́n sì kò tó ṣe pàdé. Kì í ṣe bí wọ́n ti lè ṣe é yìí o. Ẹ gbọ́ àbẹ́ ẹ̀ sọ̀rọ̀.
Àwọn méjèèjì èkó tàlàbẹ́. Òkìkí ọlá ọmọ àmúṣà òye. Sákì Dédé gbogbo gbogbo bàbá o.
Ó yé yín.
Wọn ò sí ń bẹ̀.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.